Láti bí òṣùpá 2 ní ìsìn, ó fi aṣọ àlejò rẹ hàn mí o.
Ìlàlejò.
Ah, ah. Ọ̀ lálejò. Ohun tóbìnrin máa ń ṣe lóṣooṣù tí mo máa ń wí pé kò jẹ́ rí aṣọ rẹ̀.
Ah, ìmọ̀ pé yìí lẹ̀ ń wí rí mọ́.
Ó rí kíni mọ́? Kí ló rí mọ́? Ó ti lóyún.
Èmi? Ah, èmi ò lóyún o.
Ó lóyún? Ṣé mi ní wá ń purọ́?
Ń lóyún o.
Ah, ah. Ojú ló mọ ohun tó yónú, ìdodo báyìí sì ní ìdajì ara.
Àní ìlóyún.
Ọ̀dà.
Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ìyá Ṣáwù tó lóyún jò ní kíkù rẹ̀ ti ga ni? Ṣé mo wá lóyún báyìí, ṣe rí kù mi kó ga? Àní ìlóyún. Gbogbo nǹkan tẹ́ ẹ máa ń sọ kì í tẹ́ mi lọ́rùn. Ẹ má mọ béèrè béèrè tí ò bá tẹ́ mi lọ́rùn lọ́wọ́ mi mọ́ o.
Ọ̀dà, mo ti gbọ́. O ò lóyún àbí? Ìwọ àti ta ló jọ ṣeré ìfẹ́?
Èmi àtẹnìkankan ò ṣeré ìfẹ́ o. Ó sojú orí yín, èmi àtẹnìkankan àṣeré ìfẹ́ o.
Ó ṣojú orí tèmi. Jẹun wẹ̀yìn, ọ̀yá kọ̀yìn báyìí. Mo ti dé.
Nǹkan òde òyìn lóyún.
Ọ̀dà, gbẹnu ẹ lọ, ń bọ̀, ń bọ̀.
Ṣèṣe mo wá lóyún ni? Ṣèṣe tí mo bá lóyún sínú mi ò wá ní ga? Gbà tí ń lóyún ṣe wá ń pariwo mo lóyún, mo lóyún. Ṣé mo wá lóyún báyìí? Ikùn mi ní kò ga kò lé. Ah, ah. Mo ní wọn ò lóyún. Àbí ẹ wá kọwọ́ bọ̀ mí lọ́fun? Ẹ ń fa okùn ẹ̀mí mi tìrì tìrì tìrì. Ẹ ń sọ pé mo lóyún, mo lóyún. Ṣé tí n bá wá lóyún, sẹ́yìn náà wá ní mọ̀ pé kùn mi ọ̀gá ni? Mo ní wọn ò lóyún.
Ìbà àwọn tó dá kí n tó dá o, ìbà àwọn tó tẹ̀ kí n tó tẹ̀. Wọ́n ní bọ́ bá rú ni lójú, èèyàn á bi wò pé ọkàn léèrè. Oyún dalẹ̀ ọmọ mi Jẹ̀ǹtẹ́rù ni mo wá bí i léèrè o. Mo fẹ́ mẹni tó fún lóyún gan-an.
Èwo tún ni báyìí?
Ó tiẹ̀ ti wá dà ń wá lọ́wọ́ à ń bẹ̀. Ẹ ṣeun o, ẹ ṣe. Ẹ ǹlẹ́ lé o. Ẹ ǹlẹ́ onílé o.
Ta ni o? Màmá, sẹ́yìn ni.
Ọjà bí
Ẹ kú ọjọ́ mẹ́ta. Sẹ́yìn ta.
Ẹ làágbé àbí kí ni wọ́n ń pè ọ́? Ta ló dúró yìí?
Tó dúró. Ibà ọmọ yín ni.
Mọ̀ mi ló dúró. Wo, mo fẹ́ kó o wò ó látòkè délẹ̀ bó ti rí. Kí ló wà lára ẹ̀?
Ó wọ bàtà, kò sì yí padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Bó ṣe wà náà lọ́nà sì ṣe dà.
Ṣé o rí wípé ó lóyún báyìí ni?
Irú ìbéèrè wo alẹ́ bí ní ìyá? Ẹ dákun, sí mo jẹ́ dókítà ni? Àti pé tó bá tiẹ̀ wà lóyún kan mi bí òkú ìyá àbàdàn. Ṣé tó bá lóyún ẹ̀mọ́ná bí ilé ọkọ tó ti lóyún ni? Ilé ọkọ tó ti lóyún ibẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lọ, nǹkan tí òyìn lélẹ́hùn.
Ọkàn ọ̀ làágbé ọkàn ọ̀ ìhun tó wà nù rẹ̀ wọ́n ló ní.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Èmi mo fi ta yín lóyún.
Ẹ̀yà máa yanjú ara
Ẹ ní sùúrù náà ìyá. Sẹ́ni tí ẹ bá ń pọn yín lé pórí yín wà ń bẹ̀. Tipẹ́ tipẹ́ lórí yín ti fọ́ká. Orí yín fọ́ká bẹ̀ dáadáa ni. Sórí wọ, wọ́n lé olóyún mo rò pé ń tàn. Àbí òyì ọ, tó wà rẹ́ ní kankan tó olóyún fún mọ́, ọwọ́ ayé pélé ìtàmì ló ń gbóyún bọ̀. Wà lẹ́tara yìí, ń gbò lẹ́ lọ́ ń gbọ́ ọmọ yín ó mórí ìburú sùn ẹnu.
Ọlọ́lọ́kì mi mọ́lẹ̀ ló gbomi ló gbomi o.
Ẹ kú lé o. Ó ti ẹ̀dá bẹ́ẹ̀ ti wá yìí.
Tí ò sí o.
Ọ̀dà bẹ́ẹ̀ ṣe dé bá wa yìí.
Ìyá mi.
Ẹ wo.
Ẹ ní sùúrù ìyá o. Ìyá bá ní pé èmi ni mo fún ọmọ àwọn lóyún.
Ta ni?
Dídìrín ni.
Òun ló ń gbomi ló ń ra mí.
Ìyá wa, ẹ gbọ́.
Àbórí ìtì ẹ burú ni.
Ebe ẹ jẹ́ sọ̀rọ̀, àbó oníjẹ́ sọ̀rọ̀. Ṣé mo ṣe ẹni ó fún lóyún mú ni? Wo, ọmọ rẹ ti níyàwó.
Làágbé.
Bẹ́ẹ̀ ni.
Ó fọmọ yín lóyún. Ọ̀ọ̀, ìyá wa, ó yẹ kẹ́yìn náà lè mọ̀ pé kò lè ṣeé ṣe láyé láyé. Níbo nípàdé ajá àtòkété ti wáyé? Rárá, ó ṣèwọ̀.
Ìyá mi, ẹ dákun, ẹ bá ń bi ìyá ẹ lè ṣe pé jẹ mọ̀lú ti ta sí yàn lọ́pọlọ. Ẹ bá ń bí ẹ lérè pẹ̀lú ojú orí wọn tẹ́ wà ní mọ̀nà ibi tẹ́ ẹ lọ mọ́. Ṣé ẹ mọ̀nà roundabout wa àbí táwọn ẹgbẹ́ yín wà kẹrin ibẹ̀?
Lẹ́gbẹ́, dúró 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 dẹ́sí ẹ̀gbẹ́ ni tiẹ̀ dákẹ́ má ì sọ̀rọ̀. Màmá o, ó yẹ kẹ́ lè tẹ ọmọ yín nú dáadáa dáadáa kó mọ̀nà lé àwọn dìdìrìn akídanidání ẹgbẹ́ tó fún lóyún. Ó yá.
Ẹ dákun, ó ti tó ń bẹ ìbàdí hùn, ó tó ń bẹ ìbàdí hùn. Ẹ dúró ná, ẹ rò pé yìí nìkan lẹ́mọ̀rọ̀ sọ ni táwa ń wí tẹ́ ń fẹ́ fò, tẹ́ ń fẹ́ fò, tẹ́ ń fẹ́ fò, àtọmọ àtìyá, kí ló dé náà?
Èmi ò mọ̀ pé tẹ̀lé wá bá a jà.
Ìkànnì ni ìkànnì èsì di méjì kínú òbí ni.
Mo rò pé orí yín jọ. Ìyá mi, ìyá mi, ẹ dákun, ẹ jẹ́ ìṣe. Ẹ dákun, ẹ bá mú pẹ́pẹ́rẹ́, ẹ gbá ló jẹ́ wèrè. Ìyá mi, ẹ dákun, ẹ ní rírun ara, ẹ ní jọ rírun ara ìwọ àtìyá rẹ.
Lágbẹ́ máa bọ̀.
Olóṣèlú bí ẹ ṣe rí.
Fi wọ́n lẹ̀.
Ìyá mi, ẹ̀bẹ̀ dára mọ̀ bẹ́ẹ̀ lẹ̀ yìí o. Ìyá mi,
Kò lè rẹ́lẹ̀ dìdìrì ẹgbẹ́ tó fún lóyún.
Àbí?
Àṣẹ́wọ̀n èèyàn pàtàkì.
Ìyá làgbé wèrè náà fẹ́ tọ́jà olóṣì.
Wọ́n ti gbé làgbé làgbé.
Ọ̀yá nù.
Ọwọ́ fẹ́ máa jẹ́yàwó làgbé.
Níbo alámọ̀jẹ̀ fagídí Ìyá làgbé wà rè jẹun.
Wọ́n ní ẹ̀sẹ̀kùn ọ̀dà
Mo kẹ́yìn alájà tó gbòkóró. Ẹ̀yin ajẹ̀gẹ̀dẹ̀ tó ń ta gbàgbà. Ẹ̀yin ni làgídígbò tó fìdí kò di alukoso tó kọjú síra wọn. Ẹ̀yin ni bẹ̀ǹbẹ̀ abojú lókè lókè.
Làágbé fún ọmọ mi lóyún, kò gbóyún o. Ìyá rẹ̀ tún fòfẹ̀rẹ̀ ọfọ ọmọ mi létí. Ṣé máa wò mí ràn kíyà yìí jẹ mí gbé? Ẹ ṣàánú mi o.
Agbẹ́dọ̀ wo ẹyẹ Fúnkẹ́ mọ́ làágùn jìnnà sórí gbogbo nǹkan ọba ti wí lónìí, ó ti dàṣẹ, àrò ti rọ̀ máa ṣẹ́ ti gùn ntí ò yí awógbèmí ò gbégbá mi gbé mi gbélé ń lọ. Wọn ò mọ nǹkan kan ni ẹni tí ò sì mọ ni ní fi ní sí é. Nínú ẹgbẹ́ àgbà táwa ń ṣe, ẹgbẹ́ tó dáa ni, ẹgbẹ́ akọ̀yà ni, ìyà ò lè jẹ́ àgbẹ̀. Olódùmarè o, tọ́ èso ọ̀dàrà ìbà rẹ o, láàlú ògiri òkò ìbà rẹ. Igbá tẹ gbélé wa lọ́wọ́ nígbà wáṣẹ̀ nìyí o. Ẹni tibitire báyìí ládálé ayé, ẹni bó ṣe wà fúnre náà ló wà fún bí ẹni gbogbo tó bá ti wà ní ká máa pè sí. Ẹ wá gbọ́ o, ẹyẹ Fúnkẹ́ ọmọ yín ni o, òun ló mú ọ̀rọ̀ wá o. Lọ sílé
ẹyẹ ìyá làgbé.
Làgbé, kẹ́ ẹ lọ ṣe wọ́n bá ṣe ṣe ń sojú, kẹ́ ẹ dàgbé sí ayé wọn láàmú, àìrójú, àìráyè, rádaràda, rédèrèdè, rúdurùdu lọ́wọ́nú ayé wọn. Bí mo ti wí yìí.